TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ̀sìn mọ̀ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín. Ta náà níjọ tòní àbánilóde àbẹ̀rẹ̀ àbánilóde àbẹ̀rẹ̀ àbánilóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀lá. Gẹ́gẹ́ bí tí wọ́n mọ̀ pé ẹyẹ tèmi kò ní fò kò fi apá kan fò. Èmi ní kọ́kọ́ ni mo wà ń bí lónìí, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ Àlàmísì láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ òru rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká fún yín ní kókó orí ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yí ẹnu padà o lórí àwọn ènìyàn tó bojú àánú wò wípé wọ́n fẹ́ tú wọn sílẹ̀. Ọ̀rọ̀ ti gbàbò mìíràn yọ, ibo ló gbà yọ, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yẹnu padà náà ni igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar náà ni ó ti bẹnu àtẹ́lu ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí kíni tó ṣe bẹnu àtẹ́lu. Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àṣírí wọn tútù tú o, àwọn wo làṣírí wọn tú lásìkò yìí? Wọ́n ní iṣẹ́ ìwádìí tí wọ́n gùn lé, wọ́n mà ti rí wípé owó kan ni wọ́n yọ̀ǹda fún àwọn èèyàn tó fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Owó náà pọ̀ níye o. Ẹ láǹfààní láti gbọ́ àṣírí tuntun tó tú yìí, ẹ gbogbo ẹlẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ ní.
Alákòóso fún àlàyé àti ìtanilólobó àpapọ̀ ìyún Mohammed Idris náà ni ó ti sọ di mímọ̀ wípé ṣe rí orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ wò ó, orílẹ̀-èdè ààbò náà ni ó jẹ́ o.
Ẹ wo ọwọ́ Ọbọ̀kún àti àwọn mọ̀lẹ́bí kan ni wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn lórí à ń fini jẹ oyè àfi ẹni joyè. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? À òtútù ń gbogbo nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP nípínlẹ̀ Nasarawa Adamu Nenga náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà yóò lókun sí o lẹ́yìn àpéjọ rẹ̀.
Gbogbo ọmọ Yorùbá, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó tí wọ́n fi jẹ́ adarí àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá, àwọn náà máa ti pè fún ìwà kan nípa ti bá a ṣe máa bára wa lò àti ètò ọrọ̀ ajé ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè mẹ́fà nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn láti kó débi bàtà máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti gbọ́ kọ̀wé rẹ̀, èyí tó bá gbà ló dènà kó gbọ́ àbọ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Ká tó lọ sókè lọ́hùn, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́ bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀, Má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ètí tó bá gbà lọ di dandan kó gbọ́ àbọ̀ ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀, ìròyìn yẹn ti wà ńlẹ̀, àwa náà sì ti ṣetán láti máa dàbàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mà ti yí ohun padà wípé àwọn tí òun bójú àánú wò ṣáájú wípé kí wọ́n fi wọ́n lẹ̀ lórí àwọn ẹ̀sùn àti ìwà ọ̀daràn èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Wọ́n ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú nípa ti ìjìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n ní eléyìí wáyé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú àwọn ẹni tí ń ṣe ìgbìmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìpàdé kan ní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún tí a wà yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti iléeṣẹ́ ààrẹ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ni ó ti sọ dìímọ̀ pé wọ́n ti gbé yẹ̀wò, wọ́n sì ti rí pé àwọn ẹni wọ̀nyí ẹ̀sùn tí wọ́n fi kọ́ wọn lọ́rùn ìwà ọ̀daràn tó lágbára ni bí ìjínigbé, ìwà egbògi olóró, fífọ́ ọmọ ènìyàn ṣe owó ẹrú, ìlú jìbìtì, ríra àwọn èròjà ogun lọ́nà àìtọ́ àti àwọn oríṣiríṣi nǹkan lóríṣiríṣi ni àwọn ẹ̀sùn tí àwọn aráabí yìí jẹ̀bi. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe ti wá sọ di mímọ̀ pé ìpinnu yìí ó wáyé lẹ́yìn tí àwọn kàn sí gbogbo àwọn ènìyàn tó yẹ kí àwọn kàn sí lórí ọ̀rọ̀ náà ní pé ṣé ó yẹ ká bójú àánú wo àwọn aráabí yìí àbí ká jẹ́ kí wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ wọn lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá jáde lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yí ẹnu padà o lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé pàápàá jùlọ ẹnìkan tó wà láàrin wọn tó ṣekú pa ìyàwó rẹ̀ tí wọ́n dájọ́ ikú fún, ṣó yẹ kí wọ́n fi irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lẹ̀ torí ó ti jẹ́ ẹnìkan tó ti jẹ́ ọmọ alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú PDP nígbà kan rí. Wọ́n ní ní báyìí ọ̀rọ̀ ti yí padà o, gbogbo wọn pátápátá àbójú àánú wo ẹnikẹ́ni wọn mọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ́ ti rí kà níbẹ̀.
Lórí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni mo wà báyìí. Ẹnìkan tó tùgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar náà ni ó ti bẹnu àtẹ́lu ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń jẹ́rìí sí ìjọba eléyìí tó máa ń ronú lẹ́yìn tí ó bá ti gbé ìgbésẹ̀ tán. Àtíkù ṣàpèjúwe ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ìdáríjì eléyìí tó ṣe lórí àwọn elégbòogi olóró, àwọn ajínigbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn gẹ́gẹ́ bí ìwà ìtìjú tí ó sì kù díẹ̀ káàtó. Iléeṣẹ́ ààrẹ ti ṣe ìfilọ́lẹ̀ àwọn orúkọ tuntun ti àwọn ẹlẹ́wọ̀n náà eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bojú àánú wò. Agbẹnusọ fún ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà náà ni ó sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí wípé àwọn ẹlẹ́wọ̀n 140 náà ni wọ́n ní ìpalára. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti dín ẹjọ́ yíyẹgi fún Sanda eléyìí tí wọ́n mú fún ẹ̀sùn ṣíṣekú pa ọkọ rẹ̀ lọ́dún 2020. Ní báyìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá dínkù sí ọdún 12. Bákan náà amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Àtíkù lórí ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìgbóhùnsáfẹ́fẹ́ ará ìlú Ṣàìbù náà ni ó sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń jẹ́rìí sí ìṣèjọba eléyìí tí kò darí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti figi gún ẹ̀bẹ̀ rẹ̀ lórí egbògi olóró, ajínigbé àti àwọn iṣẹ́ ìwà ọ̀daràn mìíràn. Ó ní ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe ìpinnu yìí lásán. Ó ní ó ṣe ìpinnu yìí lẹ́yìn ìgbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pariwo sókè wípé ààrẹ ò wá o, ìgbésẹ̀ tó gbé yìí ó má kù díẹ̀ káàtó. Ó ní ìgbà tí wọ́n pariwo sókè láti sọ ààrẹ ilẹ̀ wa jí, òun náà ni ó tó gbé ìgbésẹ̀ pẹ̀lú òun ti yọ owó, òun ti yọ ẹsẹ̀ o lórí ọ̀rọ̀ náà. Ó ní báwo ni ìjọba tó ń dáríjì àwọn ọ̀daràn yóò ṣe máa kọ́ àwọn ará ìlú Lẹ́kọ̀ọ́ nípa ìwà, ìlànà tàbí bí ó ṣe máa bá àwọn aráàlú wí. Lákòótán, ó sọ di mímọ̀ wípé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá fẹ́ ṣe dáadáa, yóò fi orúkọ àwọn ènìyàn náà léde kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì rí àwọn orúkọ náà, ìwà ọ̀daràn tí wọ́n hù àti àwọn ọwọ́ tí wọ́n bù lù wípé lóòótọ́ ni wípé ààrẹ wa ó ti ṣe kí ni, ó ti yọ ẹ̀sìn kúrò. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Lórí ìdìtẹ̀gbà ìjọba èyí tí wọ́n sọ pé kò wáyé, àṣírí kan ló tútù yìí ó. Wọ́n ti sọ di mímọ̀ pé lórí iṣẹ́ ìwádìí tí àwọn ọmọ iléeṣẹ́ ọmọ ológun ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ìdìtẹ̀gbà ìjọba tí wọ́n ló fẹ́ wáyé nígbà náà, wọ́n ní wọ́n tún ṣe àwárí owó rọ̀gbùrọ̀gbù kan tí iye owó rẹ̀ jẹ́ bílíọ̀nù 45 náírà, 45 billion naira, èyí tí ilé ìfowópamọ́ ti ẹkùn àjọ kan tí wọ́n jẹ́ Niger Delta Development Commission, èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ológun tí wọ́n ti mú lásìkò yìí wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba náà. Bákan náà ni wọ́n tún tú àṣírí àwọn olóṣèlú kan tí wọ́n wà nídìí ìwà yìí. Wọ́n ní ṣáájú nínú oṣù tí a wà yìí ní iléeṣẹ́ ìwé ìròyìn Sahara Reporters máa ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun 16 ni wọ́n ti fi ọwọ́ òfin gbé o, wípé wọ́n lẹ̀dí àpòpọ̀ láti fi ipá gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ tí àwọn ọmọ ológun padà fi léde wípé kò sóhun tó jọ o, wọ́n fẹ́ fi ṣe ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà ní. Ní báyìí ọ̀rọ̀ tuntun jáde o. Wọ́n ní lóríṣiríṣi ni wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí láti ìgbà náà. Wọ́n níbi tí wọ́n wá ṣiṣẹ́ ìwádìí dé lásìkò yìí, wọ́n máa ṣe ìwọ́de lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà kan lórílẹ̀-èdè Nàìjíríà, tó tún fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ epo pẹtrol ní ìpínlẹ̀, ìyẹn Timipre Sylva, ní ilé rẹ̀ ní Àbújá ni wọ́n máa ṣe ìkọlù sí, látàrí bí wọ́n ṣe sọ dímọ̀ pé òun náà lọ́nà kan tàbí lọ́nà kejì, ó dàbí pé òun náà wà lára àwọn tí wọ́n fẹ́ lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé ohun tí ó wá délẹ̀ lásìkò yìí ni pé ṣe rí iléeṣẹ́ ààbò ẹni làbò ìlú, ìyẹn NDDC, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n mà ti wà nínú ìbẹ̀rùbojo látàrí bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ̀yin náà owó tẹ yọ̀ǹda àbí owó tó wọlé sí àpò yín báwo ló ṣe jẹ́. Wọ́n tún wá sọ débi wípé ṣe rí àwọn ọmọ ológun 16 tí wọ́n ti fi ọwọ́ òfin gbé báyìí, wọ́n ní owó lọ́lọ́kọ̀ òjọ̀kan ló ń wọnú àkáǹtì wọn. Wọ́n ní irú owó wo leléyìí? Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ ti ìwà ìdìtẹ̀gbà ìjọba èyí tí wọ́n fẹ́ gbé jáde ní ìgbà náà. Wọ́n sọ lóríṣiríṣi wípé kí wọ́n ṣe Timipre Sylva àti àwọn èèyàn kan ni wọ́n jọ mú o, ọ̀pọ̀ níye dáadáa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ ìwádìí yìí. Wọ́n ní kódà àbúrò Tim Sylva wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n rí òun náà mú àti dírẹ́fà rẹ̀. Wọ́n ní òun náà ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi àwọn méjèèjì sílẹ̀ nítorí pé owó tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ tí wọ́n tún rí wípé wọnú àkáǹtì àwọn ọmọ ológun wọ̀nyí ó fẹ́ ní ṣe pẹ̀lú ìwà ìdìtẹ̀gbà ìjọba o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún àjọ NDDC, ìyẹn Sẹ̀lẹ̀dí Thompson Wakama, ó wá sọ di mímọ̀ pé ẹ má dá wọn lóhùn o, àwa náà sọ tiwa lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o lórí ìwà ìdìtẹ̀gbà ìjọba. Wọ́n ti ṣe àwárí owó rọ̀gbùrọ̀gbù kan o, èyí tí ó wọlé sí àpò àwọn ẹni wọ̀nyí láti ọ̀dọ̀ àjọ Niger Delta Development Commission. Ọwọ́ bá wọn o, gbogbo wọn pátápátá, àṣírí wọn tútù tú báyìí wípé owó kan tó jáde láti ọ̀dọ̀ àjọ Niger Delta Development Commission ni ó wọlé sí àpò ìṣúra àwọn ará bí yìí. Ẹ wo lọ́lọ́kọ̀ òjọ̀kan làṣírí wọn yóò máa tú. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́orí kà níbẹ̀.
Alákòóso fún àlàyé àti ìtanilólobó àpapọ̀ Mohammed Idris náà ni ó ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè ààbò, bó tilẹ̀ jẹ́ wípé à ń dojúkọ àwọn ìdojúkọ kan lórí ètò ààbò lórílẹ̀-èdè wa. Ó ní ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà ó túbọ̀ jẹ́ orílẹ̀-èdè ààbò. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan. Níbẹ̀ náà ni ó ti ń sọ̀rọ̀ tako àwọn ọ̀rọ̀ tí àwọn ènìyàn sọ wípé wọ́n ń gbógun ti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ó sọ di mímọ̀ wípé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí náà ni wọ́n ń ṣe ìkọlù sí o, tí ó sì sọ di mímọ̀ wípé kò bójúmu láti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò gba òmìnira ẹ̀sìn kankan láàyè o. Gẹ́gẹ́ bí Idris ṣe sọ, ó ní orílẹ̀-èdè Nàìjíríà kò ń Kò burú jù. Ó ní pé kìí ṣe wípé ó burú báyẹn náà bá ṣe máa ń gbé gẹ́gẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pé kìí ṣe pé bóyá òun gangan ni ó wá ṣe kí ni òun gangan ló burú jù nínú gbogbo àwọn orílẹ̀-èdè. Ó ní fún ìdí èyí, ó jẹ́ àṣìsọ o láti sọ pé kò sí ààbò níbì kankan lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè ààbò, bó tilẹ̀ jẹ́ wípé a mọ̀ wípé a ní àwọn ìdojúkọ ètò ààbò nígun àríwá ìlà oòrùn. Ó ní nígbà kan rí, àwọn agbésùnmọ̀mí Boko Haram náà ni wọ́n ti gba àwọn agbègbè kan ní igun àríwá ìlà oòrùn pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ 14. Ó ní ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́ o. Ó ní ìyẹn ti di ọ̀rọ̀ ìtàn. Ó ní ṣáájú ni rírìn àjò máa ń ba àwọn ènìyàn lẹ́rù káàkiri orílẹ̀-èdè. Ó ní pé òun náà ló jẹ́ ìṣòro nígbà kan rí. Ó ní ṣùgbọ́n lásìkò tí a wà yìí, ó ní kò rí bẹ́ẹ̀ mọ́, ti dàfẹ́yìn tẹ́gun fi aṣọ. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣiṣẹ́ takuntakun o láti rí dájú pé wọ́n dáàbò bo àwọn ẹ̀mí àti dúkìá àti láti rí dájú wípé àwọn ènìyàn lọ nípa ìdókòwò wọn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó tún rúgbó bọ̀ o, ìjà láàrin ọba kan àti àwọn olóyè rẹ̀, àbí ká sọ pé mọ̀lẹ́bí kan. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ọba Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà, Ọba Adésùyì Haastrup, ni ó ti tako ìròyìn kan wípé Ọ̀gbẹ́ni Adébọ́lá òun gangan ni ó tọ́ sí ipò kan tí ó jẹ́ ipò tí wọ́n ń pè ní Adúlẹ̀ Ọwá ti ìlú Ìjẹ̀ṣà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé irọ́ o, irọ́ tó jìnnà sí òtítọ́ ni wọ́n fẹ́ fi ṣì yín lọ́nà ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n máa gbé yín gun igi ọ̀pẹ o, nítorí àwọn nǹkan kan wà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí àwa gan tí a kò tí lè sọ lásìkò yìí. Ṣùgbọ́n ẹni tí ń ṣe ẹni tí wọ́n pè ní Adébọ́lá Òrólùgbàgbé, òun gangan kò ní àṣẹ àbí kò ní ẹ̀tọ́ sí ipò náà ní ọ̀nà kí ọ̀nà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan ti ṣe wá jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé sí Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà, John Abbey, òun ló fìdí rẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn ní àná ní ìlú Òṣogbo. Níbẹ̀ ló ti sọ dìímọ̀ pé àwọn sọ eléyìí lẹ́yìn tí àwọn gbọ́ oríṣiríṣi awuyewuye kan wípé ipò olóyè Adólẹ̀ òun ni àwọn mọ̀lẹ́bí kan tí wọ́n pè ní Olúmídé Aṣálò ni wọ́n ti ń tẹnumọ́ wípé ẹni tí àwọn sọ wípé kò tọ́ sí ipò náà ni òun ni ó sì wà ní ipò náà o. Àwọn sì ti takorú eléyìí wípé wọ́n fẹ́ fi Mákànjúọlá Afọlábí jẹ́ oyè tuntun náà. Wọ́n ní láíláí eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà wá kàn ọwọ́ sọ di mímọ̀ pé kò sẹ́ni tó lè yọ ẹni yìí kúrò ní ipò àyàfi ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ni wọ́n lágbára láti yọ ẹni yìí kúrò ní ipò nígbà tí wọ́n bá gbé ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n fi oríṣiríṣi ẹ̀sùn kan ẹni tó wà níbẹ̀ tí wọ́n fẹ́ yọ kúrò yìí wípé àfìgbà tí àwọn bá rí ìwé gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí àwọn tó lè sọ ọ́ di mímọ̀ pé ẹni tí wọ́n fẹ́ yọ kúrò yìí, ìyẹn Adébọ́lá Òrólùgbàgbé, òun gangan kò tọ́ sí ipò náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé lọ́wọ́ yìí o, ẹnikẹ́ni tí wọ́n bá fi síbẹ̀ tí ò ń ṣe ẹni yìí, wọ́n ti tàpá sí ìwé òfin àti wípé kò bá òfin mu orílẹ̀-èdè Nàìjíríà, kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu nípa ti oyè jíjẹ. Wọn ní èyíkéyìí nǹkan tó bá ṣẹlẹ̀ kí àwọn aráabí kí wọ́n fi ara mọ́ ni o, nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí kò dùn mọ́ àwọn nínú wípé wọ́n fẹ́ yan èèyàn kan kúrò, wọ́n fẹ́ fi èèyàn kan síbẹ̀. Kí lẹni tí wọ́n fẹ́ yọ kúrò kí ló ṣe, ìwà láabi wo ló wù tó fi di wípé wọ́n fẹ́ yọ ọ́? Wọ́n ní ó ti ń di wípé ejò ti ń lọ́wọ́ nú o lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébọ́lá Ọ̀rọ̀lùgbàgbé, òun gangan ni wọ́n fẹ́ ṣe kíni ni wọ́n fẹ́ yọ kúrò. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé tó yìí, wọ́n ní ẹlòmíì ni tí wọ́n fẹ́ fi síbẹ̀ ni wọn kò gbà láti wà níbẹ̀ lásìkò yìí ó. Ẹ má gbàgbé, nínú oṣù kejìlá ọdún 2024 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbé ọ̀pá àṣẹ lé ọba Adésùyì Haastrup ni wọ́n gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà. Àtìgbà náà ni wọ́n ti ń sọ dímọ̀ pé oríṣiríṣi nǹkan ló ti ń ṣẹlẹ̀ láti ààfin o. Eléyìí tún wà lẹ̀ báyìí. Ẹ fẹ́ kà á, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ó ti ń rúgbó bọ̀ o. Báwo la ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ yìí? Ẹ fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ kó yé yín dáadáa, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó ti rí kà níbẹ̀.
Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Nasarawa, Adamu Ninga òun náà ló ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà yóò lókun sí o, yóò sì wà ní ìṣọ̀kan lẹ́yìn àpéjọ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà eléyìí tó ń bọ̀. Bákan náà, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) náà ni ó ti fi àpéjọ àpapọ̀ sí ọjọ́ 15 oṣù kọkànlá sí ọjọ́ 16 oṣù kọkànlá eléyìí tí yóò wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ láti yan àwọn òṣìṣẹ́ àpapọ̀ tuntun àti láti ṣe ìlànà ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Àdàmú sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn lánàá òde yìí ní agbègbè Láfíà lẹ́yìn ìpàdé àwọn aláṣẹ ìgbìmọ̀ ti ìpínlẹ̀. Bákan náà, ó ṣàpèjúwe àpéjọ náà gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), tí ó sì sọ di mímọ̀ wípé yóò pèsè àǹfààní tuntun láti mú ìṣọ̀kan abẹ́lé gbòòrò àti láti ṣe àtúntò ẹgbẹ́ òṣèlú náà fún àṣeyọrí ètò ìdìbò orílẹ̀-èdè àti ti ìpínlẹ̀. Ó tẹ̀síwájú, ó ní àpéjọ náà yóò dúró bíi pẹpẹ láti pẹ̀tù sááwọ̀ gbọ́nmi sí omi òtó abẹ́nú àti láti ṣe àpẹẹrẹ ipa ọ̀nà tuntun fún ọjọ́ iwájú. Ó sọ pẹ̀lú ìdánilójú wípé lábẹ́ ìdarí òun, ẹgbẹ́ náà yóò rí dájú wípé àyè wà fún gbogbo ọmọ ẹgbẹ́ òun, pàápàá jùlọ àwọn tó fẹ́ díje dupò lọ́dún 2027. Lákòótán, ó ṣàfikún wípé àwọn aṣojú ìpínlẹ̀ Nasarawa yóò ṣe ara wọn ní ojúṣe níbi àpéjọ náà láti yan àwọn adarí eléyìí tó kájú òṣùwọ̀n tó sì múnádóko nínú dídarí ẹgbẹ́ òṣèlú náà láti borí lọ́dún 2027. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ó wáyé o, ìpàdé àwọn olórí olórí nílẹ̀ Yorùbá, ìpàdé àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá, kódà àwọn ọba aládé bíi Aláàfin Ọ̀yọ́ wọ́n máa yọjú síbi ìpàdé náà. Kí ni wọ́n wá sọ níbi ìpàdé náà? Wọ́n ti sọ di mímọ̀ pé gbogbo wọn ni wọ́n ti panupọ̀ báyìí o. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn olórí nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá ni wọ́n mà ti tẹnumọ́ pàtàkì ìṣọ̀kan nílẹ̀ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú onírúurú ni gbogbo wọn ti ṣẹ̀ wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ níbi ìpàdé wọn èyí tí wọ́n ṣe ní àná, èyí tí wọ́n fi ń ṣe ìrónilágbára fún ìṣèjọba àwarawa nípa jíjíròrò, gẹ́gẹ́ bí ìpàdé náà ti ṣe wáyé ní ìlú Àkúrẹ́ ní àná òde yìí. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí igbákejì rẹ̀ Noimot Sàlàkọ́ Oyèdélé ṣojú fún òun ni ó máa gba gómìnà sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ó ti wá ṣe pàtàkì fún wa báyìí láti ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀nà tí a fi ń ṣe ìṣèjọba ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká léwájú pẹ̀lú ìwà tí ó dáa, pẹ̀lú àwọn nǹkan tí yóò máa jẹ́ kí àwọn ará ìlú náà mọ̀ wípé àwọn náà wà lára wa. Tá bá sọ̀rọ̀ nípa ìṣèjọba, ó sọ di mọ̀ pé iṣẹ́ rúrúfẹ́ ìpàdé tá a ṣe yìí ó ṣe pàtàkì gan láàárín àwọn ará ìlú àti àwọn ìjọba láti lè mọ̀ wípé àwọn náà lẹ́nu nípa ti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe ti sọ di mímọ̀ wípé ìjọba kì í ṣe nípa ti pé à ń ṣiṣẹ́ fún àwọn ará ìlú, a gbọ́dọ̀ máa gbọ́ ohun tí àwọn ará ìlú ń sọ, a gbọ́dọ̀ máa gbọ́ igbe wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, tẹ́yin ò bá mọ̀ ẹ́ rí pé apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá, a mà ti ń léwájú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìṣèjọba ìgbàlódé. Gẹ́gẹ́ bí olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣe ní àwọn àfojúsùn wọ̀nyí lẹ́ka ti ètò ẹ̀kọ́, ìmọ̀ ẹ̀rọ àti nípa ètò okòwò. Ó wá sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ̀yin aráàlú, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa tẹ̀sí ọwọ́ iwájú láti máa rí wípé ògo wa ó ń ṣe bẹ́ẹ̀, ó ń tanná fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì mú wa lọ sí ipa ohun mèremère ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ohun tá a wá jíròrò lé lórí lónìí ó ṣe pàtàkì o, a sì gbà wípé gbogbo bá a ṣe sọ yìí gbogbo ẹ̀ náà lárí bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n gbé òṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédatiwa wípé ó gba àwọn lálejò. Bákan náà wọ́n sọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, nípa ti àwọn àtúnṣe lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ó ti ń gbé ṣe.
Nílẹ̀ kóòtù òjìrì àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n ní eléyìí ó fi dá àwọn lójú pé orílẹ̀‐èdè Nàìjíríà ó ti wà ní ọ̀nà èyí tí ó dára. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú òun náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alága àwọn gómìnà ní ibi ìpàdé náà. Ó sọ di mímọ̀ pé ẹ wo àti ń dàbí ìtànà fún gbogbo àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ohun tí à ń ṣe ní àsìkò yìí. Ẹ wo wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn olórí àwọn Afẹ́nifẹ́re bàbá wa Reuben Fáṣọ̀rántì, àwọn náà máa sọ̀rọ̀ nígbà tí ẹni tí ń ṣe akọ̀wé wọn Fẹ́mi òun náà ṣojú wọn dẹ̀ rọ àwọn gómìnà pátápátá wípé ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ẹ jẹ́ ká fi ọwọ́ wẹ ọwọ́ kí gbogbo ẹ̀ lè ṣe kí ni kó lè máa dúró déédéé, ẹ jẹ́ ká fi ti ọ̀rọ̀ òṣèlú sílẹ̀, ohun tó jẹ wá lógún nílẹ̀ Yorùbá ní kẹ́ gbájúmọ́. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n wà níbi ìpàdé náà. Àríwálé Ẹ̀dùn, alákòóso fún ọ̀rọ̀ owó níná, àrí alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera ìpínlẹ̀ Isaac Salako, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, àwọn náà wà ń bẹ̀. Àwọn olórí àwọn orí adé tí wọ́n wà níbi ayẹyẹ náà láti rí paramount ruler ti ìlú Ẹ̀gbá, ọba Adédọ̀tun Gbádébọ̀, Aláàfin Ọ̀yọ́, ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, àwọn náà péjú pésẹ̀ síbi ìpàdé náà o. Wọ́n ṣe o, wọ́n sì mú un yọ síta wípé ìṣọ̀kan òun ni a nílò àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé nílẹ̀ kóòtù òjìrè. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó kalẹ̀ sí agbègbè Oníkan nípínlẹ̀ Èkó náà ni wọ́n máa ti fọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè mẹ́fà nílùú Ìjẹ̀bú-Òde nípínlẹ̀ Ògùn lẹ́yìn iṣẹ́ àṣepọ̀ kan ní kété tí àwọn afurasí náà ya wọ ìpínlẹ̀ Èkó. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Umar Ayuba náà ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tó sì sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà òun náà ló wáyé o lẹ́yìn ọ̀pọ̀ ẹ̀dùn ọkàn tí igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn ẹ̀dùn ọkàn tí ó gbà. Eléyìí náà ló ṣokùnfà bí wọ́n ṣe rán àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti ẹgbẹ́ Dragon láti lọ ṣèwádìí, tọpa àti láti mú àwọn afurasí náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ìgbésẹ̀ náà wáyé ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní déédéé aago 10 àṣálẹ́ nígbà tí àwọn ẹgbẹ́ Dragon tí wọ́n tọpasẹ̀ àwọn afurasí náà lọ síbi tí wọ́n sá pamọ́ sí lágbègbè Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tí wọ́n lọ digunjalè. Eléyìí náà ni ó yọrí sí bí wọ́n ṣe fọwọ́ òfin gbé àwọn mẹ́fà tí wọ́n sì gba àwọn ìbọn ìbílẹ̀ méjì lọ́wọ́ wọn pẹ̀lú ọta ìbọn tó tó 30 níye àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan. Bákan náà, Àyùbá sọ di mímọ̀ wípé igbákejì ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá Adégòkè Fáyọ̀adé náà ni ó ti gbóríyìn fún àwọn olùgbé agbègbè náà fún ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò, tó sì sọ di mímọ̀ pẹ̀lú ìdánilójú wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá yóò túbọ̀ fira wọn jìn o láti rí dájú wípé àlàáfíà àti ààbò jọba káàkiri ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn lábẹ́ iléeṣẹ́ ọlọ́pàá zóònù kejì. Lákòótán, ó rọ àwọn ará ìlú láti túbọ̀ jẹ́ ojúlalákànfin ṣọ́rí. Ó ní tí wọ́n bá sì kẹ́fín nǹkan kan kí wọ́n rí dájú wípé wọ́n fi tó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá létí o láti dáàbò bo ẹ̀mí àti àwọn dúkìá wọn. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yẹn náà láti mú wá sí etí ìròyìn tí ẹ̀yin náà láǹfààní láti máa bá wa dá sí ní àárọ̀ òní. Àwa náà a fẹ́ pẹ̀kẹ́lù, ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́lù, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn tá a bá dé káwa máa yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgùnmọ̀wọ̀ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wà dòwò pọ̀ ló lè rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí jọ máa pẹ̀kẹ́ lò ó, ká jọ máa jíròrò lé lórí àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìgbìmọ̀ rẹ̀ ṣe yí ẹnu padà lórí àwọn ènìyàn kan èyí tí wọ́n ti kọ́kọ́ bójú àánú wò wípé kí wọ́n yọ̀ǹda wọn, wípé kí wọ́n má dẹ́ṣẹ̀ mọ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi wípé irú àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ fi lẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, ìwà ọ̀daràn tí wọ́n fi kọ́ wọn lọ́rùn, ẹ̀sùn tí wọ́n fi kọ́ wọn lọ́rùn kì í máa ń ṣe kékeré. Ṣírú àwọn ènìyàn ló yẹ kẹ́ ẹ wá filẹ̀? Ìpànìyàn, ìfàyàwọ́ egbògi olóró, fífi ènìyàn ṣe òwò ẹrú, ìlú jìbìtì àti àwọn ẹ̀sùn ńláńlá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ o, ariwo pọ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ ó di mímọ̀ pé lẹ́yìn táwọn kàn sí àwọn èèyàn kan, àwọn rí pé lótìtọ́ àti lódodo àwọn aráabí kì í ṣe ẹni tá a lè filẹ̀ bẹ́ẹ̀ ní àwùjọ. Ẹ wo, wọ́n ti sọ pé ẹ mú ẹ ṣe fi wọ́n síbẹ̀ o, ẹ jẹ́ kí wọ́n ṣe máa gba atẹ́gùn níbi tí wọ́n fi wọ́n sí. Ẹ̀yin náà ti rí ọ̀rọ̀ yẹn láàárọ̀ òní. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ṣé ètò dání àbí ètò kù díẹ̀ káàtó ní láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀.
Lórí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yẹn náà ni igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar ló ti wá bẹnu àtẹ́ lu ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu o. Ó ní ó jẹ́ ìṣèjọba olórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó jẹ́ ajẹ́ yìí pé a ní àwọn ìjọba tó yẹ wípé wọ́n ti máa ń gbé ìgbésẹ̀ tán kí wọ́n tó máa rò ó. Wípé ìgbésẹ̀ lẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti dáríjì àwọn tí wọ́n hùwà láabi yìí, àwọn elégbògi olóró, àwọn ajínigbé, ó ní wípé ó yẹ kó ti rò ó tẹ́lẹ̀ kó tó di pé ó gbé ìgbésẹ̀ pé àkódà náà jẹ́ ń dáríjì wọn. Ó ní wípé eléyìí jẹ́ bí oògùn, ó jẹ́ bí kí ló máa ń pè medicine after, kí ló máa ń pè náà fẹ́lẹ́?
Campaign after election.
Ẹ̀ campaign after election. Ìpele yìí kò lọ pẹ̀lú ara wọn rárá, tó yẹ kó ti ṣe, tó yẹ kó ti fi síwájú ló wá fi ń kẹ́yìn. Wọ́n tún wá sọ di mímọ̀ wípé wọ́n ní ẹ̀wọ̀n ní lára àwọn ẹlẹ́wọ̀n náà, wọ́n ní àwọn arábìnrin kan tó ń pè ní Sandra, wọ́n lóun ló ṣekú pọkọ rẹ̀ o lọ́dún 2020. Wọ́n ní wá fún un ní wọ́n dájọ́ pé kán lọ yẹgi fún un. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bá a dínkù sí ọdún 12, wípé ọdún 12 ló fi máa wọ́n pé wọ́n yẹgi fún un mọ́. Ṣùgbọ́n àwọn tó yẹ pé àwọn ìwà tó ń wù tó gbọ̀ngàn gbọ̀kì, wọ́n láwọn yẹn wípé ó ti yọ, pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti yọwọ́ yọsẹ̀. Ṣùgbọ́n igbákejì ààrẹ Àtíkù Abubakar náà ló wá sọ wípé òun sọ pé gbèsè tí Bọ́lá Ahmed Tinubu gbé tó pé bóyá kò dára tó, ṣùgbọ́n ó jẹ́ wípé nǹkan tó yẹ kó ti fi ṣáájú òun náà ni ó fi kẹ́yìn. Ó ní wípé nítorí pé tí ààrẹ bá ń dáríjì àwọn kan wípé wọ́n hùwà bàjẹ́ bìíní kan, báwo ni ẹni tó sọ pé ẹni tó òkè ọmọ tó ṣe nǹkan tó dáa tẹ̀ fọwọ́ ra lórí, ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ àwọn èèyàn tó kù? Ṣé ẹ ń bá mi lọ? Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ àwọn èèyàn tó kù? Òun ní nǹkan tí igbákejì yẹn Àtíkù Abubakar tó fi túmọ̀ láti sọ ni wípé ẹ lè máa fọwọ́ ra àwọn ènìyàn yìí lórí kí wọ́n máa retí wípé kí àwọn tó kù tó ń hùwà ìbàjẹ́ kan máa gbọ́ràn sí yín lẹ́nu, kò ṣeé ṣe. Ìdí nìyí tó ṣe wá bẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní ká gbọ́ láti ọ̀dọ̀ yín lórí ìwà ìdìtẹ̀gbà ìjọba èyí tí kò jẹ́ àṣeyọrí, ṣùgbọ́n wọ́n rí ọwọ́ tó àwọn ọmọ ológun kan. Àṣírí kan ló tútù tú báyìí ó wípé àwọn mà ti ṣe àwárí owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ kan tí ó tó ₦45 billion, èyí tí wọ́n sọ dímọ̀ pé ó wá láti àpò ìṣúra àjọ kan tí wọ́n pè ní Niger Delta Development Commission. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tú àṣírí olóṣèlú kan pé àwọn èyí wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba o, èyí tí wọ́n sọ fún wa nígbà náà wípé kò sóhun tó jọ o, kò sí pé wọ́n fẹ́ gba ìjọba, wọ́n fẹ́ fipá gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá tó yà gbọ́n, ó yà tètè ṣe kí ni, ó yà tètè ṣe àtúnṣe àwọn èèyàn tó wà níbẹ̀ kí wọ́n tó gbèrú láti ẹ̀yìn. Ní báyìí wọ́n ti sọ pé àṣírí ti tú o. Wọ́n ní kódà wọ́n ṣe ìwọ́de lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ epo ìpínlẹ̀ Timipre Sylva, wípé nínú ilé rẹ̀ wọ́n tún ṣàwárí àwọn nǹkan kan. Wọ́n ní iṣẹ́ ìwádìí tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé owó.
Tí wọ́n sọ pé wọ́n ṣe àwárí yìí, wọ́n tún rí wípé àwọn ibi tí wọ́n rán owó náà lọ, ó lọ sínú àpò ìṣúra àwọn ọmọ ológun tí wọ́n mú wípé wọ́n fẹ́ fi ipá gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ó ti yẹ kó yé yín jù bẹ́ẹ̀ lọ. Nàláì nàláì, ṣé kò ti fẹ́ di nàdúrù báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní ká gbọ́ láti ọ̀dọ̀ ẹ̀yin aráalé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Alákòóso fún àlàyé àti ìtanilólobó àpapọ̀ Mohammed Idris, òun náà ló sọ di mímọ̀ wípé ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ó jẹ́ orílẹ̀-èdè ààbò. Ó ní lóòótọ́ a lè máa ní àwọn dojúkọ kan bóyá àwọn àìsí ètò ààbò ní àwọn níbi ní àríwá ìlà oòrùn. Ó ní pé ìyẹn ò wá túmọ̀ sí wípé kò síbì kankan tí ó yẹ wípé a lè forí pamọ́ sí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó bẹnu àtẹ́lu àwọn àròsọ ọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó burú gan o. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò ṣe pé bóyá ó burú tó tó báyẹn náà. Ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ pé orílẹ̀-èdè pé tó yẹ pé èèyàn lè forí pamọ́ sí, ó jẹ́ orílẹ̀-èdè ààbò. Bákan náà ni ó tún wá mẹ́nu bà wípé àwọn ọ̀rọ̀ tó ń sọ wípé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì òun nìkan ni wọ́n ń gbógun ti o. Ó ní pé ọ̀run ń yabọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ó ní àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn Mùsùlùmí, ó ní gbogbo wọn náà ni wọ́n ṣe ìkọlù sí. Ó ní wọn ò yọ ẹnìkan tí wọ́n wojú pé àwọn wojú wúchè pé eléyìí o Kìrìsìtẹ́nì o kìíní kan. Ó ní rárá. Ó ní àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí náà ni wọ́n rí ìdojúkọ náà ní ìpalára náà ṣe ìpalára sí. Ó wá ní pé ọ̀rọ̀ yìí ó wípé ká má sọ mọ́, wípé òun máa ṣàpèjúwe ọ̀rọ̀ náà bí àṣìsọ ọ̀rọ̀. Tó sì tún sọ di mímọ̀ wípé ó ní ká má sọ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà o, ó jẹ́ ìlú tó jẹ́ wípé kò sí ààbò níbẹ̀. Ó ní ká má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní tẹ́ bá gbàgbé, ó ní nígbà kan rí àwọn agbésùnmọ̀mí Boko Haram yìí, ó ní wọ́n ti gba àwọn agbègbè kan nígun àríwá ìlà oòrùn tí wọ́n sì gba àwọn ìjọba ìbílẹ̀ 14. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ ìgbà ó ti di ọ̀rọ̀ ìgbà, yóò ti di ọ̀rọ̀ ìtàn, ó ti di àfihàn ìtẹ́gùn fi aṣọ wípé kò sírú rẹ̀ mọ́ lásìkò yìí. Ó wá sọ di mímọ̀, ó ní ṣe rí kẹ̀dẹ̀ máa wá wò ó ní ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní wọ́n ṣiṣẹ́ takuntakun o, nítorí pé kí ni, ó ní ọ̀bọ ńlá gùn irun ara ẹ̀ náà ni òjì àmọ́. Ó láwọn náà gbìyànjú pé wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí dájú wípé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá, àti láti rí dájú wípé àwọn ènìyàn wọ́n lọ nípa okòwò wọn kó lùdò kan lọ létòlétò. Ó wá ní wípé gbogbo ààrẹ sọ̀rọ̀ wípé èrò ètò ààbò kò sí orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ká má sọ bẹ́ẹ̀ mọ́ pé òun rí gẹ́gẹ́ bí àṣìsọ ọ̀rọ̀.
Ẹ wò ó, ọ̀rọ̀ ńlá rèé. Kí ni ká ti sọ sí eléyìí báyìí? Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sọ́dọ̀ yín ará ilé. Kí lẹ rí sí ojú sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí ni ojú ìwòye yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ìjà tó ń rúgbó bọ̀ o láàárín ọba aládé àti tani àti àwọn olóyè rẹ̀, àwọn mọ̀lẹ́bí kan lórí àǹfi ẹni joyè, àfi ààfin ẹni joyè, òun ló tọ́ sí, òun kọ́ ló tọ́ sí. Ọba Adésùyì Haastrup ọwọ́ Òbùkún ti ìlú Ìjẹ̀ṣà ni wọ́n ti sọ dímọ̀ pé ọba yìí kò ó fẹ́ léèyàn kan dànù láti gba èèyàn kan wọlé, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ kan wípé láíláí kò tọ́ sí ọba náà láti sọ wípé wọ́n fẹ́ lé ẹni yìí kúrò, wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ni wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe kíni láti lé irúfẹ́ ẹni yìí kúrò, àti pé kí ló dé tẹ́ ṣe fẹ́ lé, kí làwọn nǹkan tó ṣe tó fi wá di wípé ẹ fẹ́ máa dáwọ́ ró lásìkò yìí. Ọ̀rọ̀ náà ó ti ń fariwo báyìí o. Kí ni ká ti ṣe sí eléyìí? Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ṣé a tún gbọ́dọ̀ fẹ́ dira wa síta báyìí lórí ọ̀rọ̀ èyí tí ò tó nǹkan, ọba àti àwọn èèyàn tí wọ́n fẹ́ joyè àbí wọ́n joyè? Ẹ wo gbogbo ẹ̀, má jẹ́ ká fẹ́ lójú. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ti gbọ́, ẹ fi èròǹgbà yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní, káwa náà lè mọ bó ṣe ń lọ ní apá ọ̀dọ̀ tiyín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Nasarawa, Adamu Ninga, òun náà ló sọ bí wọ́n pé ó ní ẹgbẹ́ òṣèlú náà, ó ní yóò lókun sí i, yóò sì wà ní ìṣọ̀kan lẹ́yìn tí wọ́n bá lẹ́yìn àpéjọ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú eléyìí tó ń bọ̀ tó máa wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní eléyìí yóò jẹ́ pé yóò jẹ́ bíi pẹpẹ ìpẹ̀tùsáwọ̀ wíbi gbọ́nmi sí omi òtó àwọn ìjà abẹ́nú tó ti ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú náà. Eléyìí yóò jẹ́ bí àpéjọ tó jẹ́ pé oníkálukú yóò máa pọ̀ tinú ẹ̀ jáde pé ọjọ́ báyìí o ṣe nǹkan báyìí fún mi, ọjọ́ báyìí o ṣẹ̀ mí, mo ṣẹ̀ ẹ́, tó jẹ́ wípé gbogbo ẹ̀ dẹ́ máa ṣe kí ni gbogbo ẹ̀ máa tán síbi bẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ yìí, wọ́n ní àpéjọ yìí òun náà ni ó máa wáyé o láti lè jẹ́ kí ìfẹ́ padà sínú ẹgbẹ́ òṣèlú náà, kí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027, nítorí pé Ọlọ́run ọba gan kò fẹ́, kò kí ń fẹ́, kò fẹ́ bí tó, kò kí ń sí níbi rúdurùdu.
Ibi tó bá dẹ̀ ti sífẹ̀ẹ́, kò sí béèyàn ṣe fẹ́ ṣàṣeyọrí níbẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Náà fi wọ́n sọ wípé àpéjọ tó fẹ́ ṣe yìí láti mú kí ìfẹ́ gbòòrò, láti mú kí wọ́n wà ní ìṣọ̀kan, láti lè jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027.
Kí ni ká máa retí lórí ìṣẹ̀lẹ̀ yìí báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jáde láti ẹnu akẹgbẹ́ mi. Ẹ̀yin onímọ̀, èèyàn ọlọ́gbọ́n tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa, kí lè rí sí ọ̀rọ̀ yìí ní àárọ̀ òní? Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo nílẹ̀ Yorùbá, níbi tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti àwọn olórí láti inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti pè fún ìṣọ̀kan àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Bí ẹ bá gbọ́ ìròyìn yẹn dáadáa, ẹ rí i pé ẹni tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, rán wá síbi ìpàdé náà, igbákejì rẹ̀ náà, Ìmọ̀ Sàlàkọ́ Oyèdélé, ó sọ̀rọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ sílẹ̀. Wọ́n yànnàná gbogbo ohun tí ìṣèjọba kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n nílò. Wọ́n ní kì í ṣe nípa à ń ṣe fún àwọn ará ìlú, ẹ jẹ́ káwọn ará ìlú náà, ẹ jẹ́ káwọn náà mọ bí wọ́n ṣe tó nínú ìṣèjọba wọn nípa fífi ààyè gbà wọ́n láti máa bá wa dá sí àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀. Gómìnà Babájídé Sanwó-Olú òun náà sọ tiẹ̀ wípé a ti ń léwájú nípa ti àwòkọ́ṣe rere ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀ kí àwọn èèyàn lè máa wò wá, kí wọ́n máa fi ògo fún Ọlọ́run láti ara wa. Bákan náà ni ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, bá Reuben Fásọ̀rántì, àwọn náà sọ̀rọ̀. Wọn ní ohun tó tẹ̀ jẹ́ àwọn ológun ní ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ tí yóò mú ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìmọ̀ níbi ìpàdé náà. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde, ẹ ti gbọ́ bá ṣe múròyìn yẹn wá, kí lẹ̀yin rí sí ibi ìpàdé yìí? Kí lẹ ẹ ti gbọ́ àbájáde rẹ̀ gẹ́gẹ́ bá ṣe kà sí etí ìgbọ̀nyín? Ṣé wọ́n túṣu désàlẹ̀ kókó àwọn ohun tí ó ń kọ̀ wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n nílẹ̀ kóòtù òjìrè? Ṣé wọ́n sọ débẹ̀ àbí wọ́n sọ débẹ̀? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà ní tí wọ́n wà ní agbègbè Oníkan nípínlẹ̀ Èkó ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè mẹ́fà nílùú Ìjẹ̀bú. Wọ́n ní àwọn adigunjalè yìí náà ni wọ́n ya wọ agbègbè kan nípínlẹ̀ Èkó tí wọ́n sì lọ ṣiṣẹ́ láabi, tí wọ́n lọ wọlé, báwo lọ́ ṣe máa ń sọ náà, wọlé onílé kónílé pa lọ́lọ́, wọ́n ṣáà ti ní bí wọ́n ṣe máa fi wọ́n wé.
Kígbe.
Wọ́n ní wípé wọ́n wá ya wọ agbègbè náà lẹ́kọ̀ọ́. Wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n parí iṣẹ́ náà ní etí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn létí wọ́n ti kú pé nǹkan kan máa ń ṣẹlẹ̀, nǹkan kan máa ń ṣẹlẹ̀. Wọ́n ní pé wọ́n ṣàṣọ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ilé tán pè ní ẹgbẹ́ Dragon wípé ó yá, ẹ dìde o, ẹ wá lọ ṣiṣẹ́ ìwádìí, ẹ wá lọ tọpa àwọn afurasí yìí kẹ́ẹ̀dẹ̀ rí dájú wípé ọwọ́ tẹ̀ wọ́n. Wọ́n ní àwọn Dragon yìí ni wọ́n bá lọ sí Ògùn. Wọ́n ní wọ́n ṣe lọ sí ìpínlẹ̀ Ògùn pé gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, wọ́n ṣe lọ síbi ibẹ̀ ni wọ́n ibẹ̀ náà ni wọ́n ti wá tọpa àwọn afurasí náà tí wọ́n wá ká wọn mọ́bi tí wọ́n máa ibi tó sá pamọ́ síbi tó yẹ kí wọ́n ti jẹ́ pé ibi ibẹ̀ náà ni ibi tó máa ń forí pamọ́ sí. Wọ́n ní pé má tí wọ́n débẹ̀, wọ́n gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan eléyìí tó fi ṣiṣẹ́ láabi, wọ́n ka mákàtà wọn, wọ́n gba ìbọn ìbílẹ̀ méjì lọ́wọ́ wọn, wọ́n lè gba bí àwọn ta ìbọn ilé tí wọ́n ti rẹ̀ sílẹ̀ tó tó bí 30 ni wọ́n gbà lákàtà wọn tí wọ́n ṣe kíni tí wọ́n sì fọwọ́ òfin gbé wọn ó di iléeṣẹ́ ọlọ́pàá. Ní Àyùbá, ìyẹn igbákejì ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá, ó ti wá gbóríyìn fáwọn olùgbé agbègbè náà wípé wọ́n ṣe o tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò. Ṣùgbọ́n wípé ìpínlẹ̀ Ògùn mọ̀ pé ibi tí ò bá gbé ò lè mú rírì mọ́ bí gbogbo bẹ̀yẹn ṣe wà sí, bí kò bá ṣe wípé àwọn èèyàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó wà nípa ẹ̀yin lẹ máa mọ agbègbè yìí jù wá lọ, báwo ló ṣe ń lọ. Ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn olóyìn fún àwọn ará agbègbè náà pé wọ́n ṣe o tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò. Ó lè sọ fún wọn wípé kí wọ́n jẹ́ ojúlalá kan fi ń ṣọ́rí o, tí wọ́n bá kẹ́fìn nǹkan kan, gbèrè àwọn ìṣẹ̀lẹ̀ kan tàbí nǹkan kan tí ò bójú mu tó, ìpè kí wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá, kí wọ́n má jáfara o, kí wọ́n tètè ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti dáàbò bo ẹ̀mí wọn àti àwọn dúkìá wọn.
Tẹ́ bá rí ohun àjèjì, ẹ tètè fi ohùn léde o, torí pé àwọn ọlọ́pàá náà wà níbẹ̀ láti ṣàbò fún ẹ̀mí àti dúkìá, kó má di wípé a máa kábàámọ̀, a ní kábàámọ̀ láṣẹ ọba mi aláwùrà bí.
Àmín, àmín.
Kílẹ̀ rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, òun funfun ni ò jẹ́. Àgàgà tí ẹran náà bá lọ jẹ́ ẹran dídín, a máa lọ ní ẹ wo oníyan ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ní bàjẹ́. Ó yá, jẹ́ ká máa lọ lé wa o.
So àwọn níbi jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀.
Mo ní ojú tẹ̀ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ̀dùà, etí tẹ̀ sì fi ń gbọ́ wa, etí náà kò ní ru elédè yìí o. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ wá. Ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n má polówó kan ní wa. Ẹ má gbàgbé láti darapọ̀ wá lójókòó ìkànnì àbádọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Mo sọ wípé ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ìròyìn eré ìdárayá òun bọ̀ tàbákò ní abala yìí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí náà ń pè ní abala láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ilé torí ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti kéde rẹ̀ wípé ibi ìpàgọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa wọ sílẹ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún tí a wà yìí ní ìlú Rabat. Ẹ má gbàgbé pé Eric Chelle òun ni ìgbàgbọ́ wà pé yóò máa yọ̀ǹda àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ ṣe àmúlò níbi ìdíje náà tí yóò máa wáyé nínú oṣù kọkànlá. Wọ́n ti sọ di mímọ̀ pé ó ti kò jẹ́ tuntun mọ́ wípé oṣù kọkànlá ọjọ́ 13 ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon ní ìpele semi-final. Nígbà tí wọ́n bá jáwé olúborí, wọn lọ kojú ẹni bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Cameroon àti Democratic Republic of Congo gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, wọ́n ti sọ di mímọ̀ pé ibi ìpàgọ́ wọn fún àwọn Super Eagles yóò wà ní ṣíṣílẹ̀ ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ni. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Tolú Àròkọ̀dáre, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Òun mà ti ń gbóṣùbà káre fún Tolú Àròkọ̀dáre látàrí bí ó ṣe ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná nígbà tí wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Nígbà tí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ yóò sọ̀rọ̀ ní inú àwọn tí ń dùn, àwọn tí ń ní ìtẹ́lọ́rùn nínú agbábọ́ọ̀lù yìí. Ó ti yàtọ̀ sí ìgbà tí ó kọ́kọ́ dé tí nǹkan ṣẹnu re fún arákùnrin yìí, ṣùgbọ́n a dúpẹ́ pé ó ti ń yé dáadáa, ó sì ti ń ṣe ìrànlọ́wọ́ fún wa. Ohun tí a nílò láti ọ̀dọ̀ rẹ̀ ó ti ń fún wa láti ìgbà tí ó ti ń gbá bọ́ọ̀lù náà dáadáa. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Tolú Àròkọ̀dáre, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Saudi Arabia níbi ìdíje Saudi Kings Cup, níbi tí ẹni tí ń ṣe Karim Benzema ó ti ń sọ̀rọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ na ikọ̀ agbábọ́ọ̀lù tí Cristiano Ronaldo Al Nassr. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn àṣeyọrí yẹn ní àná òde yìí, Karim Benzema sọ di mímọ̀ pé àṣeyọrí wa tá a ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí Ronaldo wà nínú rẹ̀ kì máa ń ṣe kékeré. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tí àwọn èèyàn fi ojú sí ọ̀nà gbábẹ́, wọ́n ti rò pé àwọn Ronaldo, àwọn Joao Felix àti Sadio Mane wọn yóò ṣe kí ni, wọn yóò nà wá ní. Ṣùgbọ́n lánàá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣeyọrí ńlá ni a ṣe. Nígbà tí yóò fi àwòrán ara rẹ̀ sójú òpó ayélujára, ó kọ síbẹ̀ wípé àṣeyọrí ńlá leléyìí, ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí àti àwọn olólùfẹ́ wa. Tá a bá sọ, a máa ń ṣe ni, when we talk we do. Gẹ́gẹ́ bí Karim Benzema ṣe ti sọ di mímọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ síwájú wípé ó ti sún àkọsílẹ̀ góòlù rẹ̀ sí 4 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 7 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n ń kópa lọ́wọ́lọ́wọ́ níbi ìdíje FIFA Under 17 Women's World Cup èyí tí ó ń lọ lórílẹ̀ Morocco. Wọ́n ti dé ìpele quarter final báyìí o, wọ́n sì ti fi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú ara wọn, wọ́n ti fi léde. Brazil àti Canada wọn yóò máa kojú ara wọn, North Korea àti Japan àwọn náà yóò ṣe bẹ́ẹ̀ kojú ara wọn, France àti Netherlands àwọn náà yóò kojú ara wọn, Mexico àti Italy àwọn náà yóò máa kojú.
Kojú ara wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi gbogbo nǹkan wọ̀nyí léde kalẹ̀ mọ́ bó ṣe ń lọ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí wọ́n ti ń sọ di mọ̀ pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, ló mà ti bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Liam Delap, látàrí bó ṣe gba red card, ìyẹn káàdì pupa lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-3 níbi ìdíje Carabao Cup. Delap, ẹni tí ó ṣẹ̀ dé lẹ́yìn ọ̀sẹ̀ 10 nípa ti injury èyí tó ní, kò pẹ́ tó wọlé báyìí ó ló di ẹni tí ń gba káàdì pupa kúrò lórí pápá ní àná. Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló ti wá sọ dímọ̀ pé ẹ wo, mi ò ní sọ pé ó jẹ́ agbábọ́ọ̀lù mi kí n má sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ohun tó ṣe nítòótọ́ ó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí Enzo Maresca ṣe ti sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Liverpool. Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn Liverpool lásìkò yìí? Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé àwọn Liverpool wọn ò ríro rárá o wípé wọ́n fẹ́ lé ẹni tí ń ṣe Arne Slot, wọ́n fẹ́ lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lásìkò yìí. Bó tilẹ̀ jẹ́ pé ó ti fìdí rẹmi, ó ti tó ìfẹsẹ̀wọnsẹ̀ 7 báyìí, ṣùgbọ́n wọ́n tún jáde wọ́n tún já kúrò níbi ìdíje Carabao Cup lánàá nígbà tí Cardiff City náà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Àwọn ti sọ wọn pé ẹ fílẹ̀ o, ẹ jẹ́ kó máa bá wa lọ bẹ́ẹ̀, tó bá yá orí ẹ̀ asset á ṣe bẹ́ẹ̀, á máa ṣe àṣeyọrí lọ sí iwájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje Carabao Cup. Wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto yẹn o, ìpele quarter final, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí. Ó yẹ wá gbọ́ bí àwọn ṣe fẹ́ máa kojú ara wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ti ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lẹ́yìn táwọn náà ṣe àṣeyọrí lánàá. Wọ́n ní Newcastle yóò máa gba àlejò Fulham, bẹ́ẹ̀ ni Chelsea yóò máa tẹ ọkọ̀ létí lọ sọ́dọ̀ àwọn Cardiff City gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, nígbà tí Manchester City yóò máa gba àlejò Brentford níbi ìdíje Carabao Cup. Ọjọ́ 15 oṣù kejìlá ní gbogbo rẹ̀ yóò máa wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní. Ó ní aṣẹ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn. Ẹ wò, ẹ máa ṣeré ìdárayá kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ojú ní mí kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.